QH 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 Radio. From Accra to the world, ó milẹ̀ títí, ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn, ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Daddy àti mummy, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.
Iléeṣẹ́ QH Radio tá a wà ní Accra lórílẹ̀‐èdè Ghana, ibẹ̀ làwà tá a ti ń kí pé gbogbo ẹ̀yin tẹ́ tó jẹ́ olólùfẹ́, ẹ̀yin àyànfẹ́ wa, ẹ̀yin alára wa, ẹ̀yin awo wa, ẹ̀yin ìmùlẹ̀ wa tó jẹ́ pé wèkí tẹ́ sọ̀jí tí má sọ pé gbogbo ẹ̀yin tèmi tẹ́ wèkí tẹ́ sọ̀jí, a máa dúpẹ́ lọ yín. Àtúngbé tànà dànù àgbẹ̀ tuntun dé. Ṣé àwa ti kú ti sọ fún yín pé ibi tí Nàìjíríà dé dúró yìí, àti rí i pé Nàìjíríà máa dáa? Níwọ̀n bá gbà tá a dẹ̀ ti mọ̀ pé Nàìjíríà máa dáa yẹn, oníkálukú a máa wo ọ̀nà tó bá mọ̀ láti lè contribute sínú bó ṣe máa dáa yẹn. Ọ̀nà táwa náà mọ̀ rèé o, òun ni pé ká rí nǹkan, ká gbọ́ nǹkan, gbígbọ́ tá a bá gbọ́, rírí tá a bá rí, ká fi tó yín létí straight away. Tí mo bá sọ kinní kan fún yín, yóò máa pa yín lẹ́rìn. Ẹ̀yin tẹ́ wà Nàìjíríà, ẹ má fi bínú. Ǹjẹ́ ẹ mọ̀ pé àwọn tó wà l'abroad, wọ́n current jọ ẹ̀yin tẹ́ wà Nàìjíríà lọ? Ẹ mọ̀ já mi, gbogbo ẹ̀yin fans mi tẹ́ wà Nàìjíríà, mo lè fi gbogbo ẹnu sọ fún yín pé àwọn tí ó jẹ́ ará abroad, àwọn tó ń gbé ní diaspora, ǹjẹ́ ẹ mọ̀ pé wọ́n current ju ẹ̀yin tẹ́ wà Nàìjíríà lọ? Nǹkan míì wà tó jẹ́ pé kẹ́yìn tẹ́ wà Nàìjíríà tó sọ pé ẹ gbọ́, àwọn ará abroad ló máa pè yín, àwọn tó wà ní diaspora náà máa pè yín ìpè tájù, ìjọ gbọ́ pé nǹkan báyìí ń lọ ní àdúgbò bí tó wà yẹn gangan gangan gangan? Á tiẹ̀ máa yẹ lómi lẹ́nu pé, ah, báwo ni ẹ̀gbọ́n kíní ṣe gbọ́ pé kíní kankan kan yẹn? Kò sí bọ́ ṣe gbọ́ náà ju pé àwọn tó wà l'abroad, wọ́n joyè wípé ojú ni alákàn máa ń lò tó máa fi ń ṣọ́ orí ẹ̀. Ṣẹ́rí tẹ́ bá rí alákàn, ojú ẹ̀ ẹ̀gbẹ́ kan báyìí ló wà, wọ́n fi sọ pé ojú ló fi máa ń ṣọ́ orí. Ìyẹn ni pé ìjà wà, ìjà ò sí, always guide ni. Òun máa ń make sure pé ó ń study gbogbo tó ń lọ lẹ́ environment. Ẹ̀ ṣe yẹn lé ní. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ni pé tí a bá rí àwọn èèyàn tàbí tá a bá rí irúfẹ́ àwọn èèyàn kan tó jẹ́ pé wọn kì í kọ ẹ̀yìn sí inú nǹkan tó bá ń jẹ́ ìròyìn, ìyẹn ni pé ní gbogbo ìgbà tí etí wọn bá ń gbọ́, inú wọn máa ń dùn, wọn á wá rí i pé, ah, ìròyìn náà ń sọ yìí, jẹ́ kí n tètè tẹ́tí sí nǹkan tó ń sọ ní QH Radio, jẹ́ kí n tètè tẹ́tí sí, jẹ́ kí n tètè gbọ́. Tá bá ti gbọ́ báyìí, wọn dẹ̀ kí fi ń ṣeré. Àwọn náà ti lọ sórí íńtánẹ́ẹ̀tì, wọ́n ti máa check ẹ̀ wò pé wọ́n á ní nǹkan tí Quadri Hamzat ti sọ yẹn confam ni, wọ́n á ní nǹkan tí Quadri Hamzat ti sọ yẹn débẹ̀débẹ̀ ni, ó ti confam ẹ̀. Nítorí ìdí eléyìí, mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa jákèjádò àgbáńlá ayé ní gbogbo ibi kébi tẹ́ ẹ bá wà tẹ́tí láǹfààní láti máa gbọ́ wa. Ẹ tó káàbọ̀ sí ilé agodo QH Radio Studio. Ọ̀rọ̀ tá a gbé wá lórí ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́ tá a ti ń sọ fún yín tẹ̀dẹ̀ ń fi ọkàn bá lọ náà ni Emefiele, Abdulrasheed, kí lorúkọ ẹ̀, Abdulrasheed Bako àbí Baku tó jọ̀gá EFCC, àti ibi tí ọ̀rọ̀ ti máa kan Malami the minister. Ṣùgbọ́n bá a tiẹ̀ ṣe ń gbọ́, mo rí tí Comrade Ọmọyẹlé Sowore tí wọ́n post ẹ̀ wípé Malami ti fly out of Nigeria for now. According to bí mo ṣe rí lórí péjì Comrade Ọmọyẹlé Sowore, àwọn fi síbẹ̀ pé Malami ti travel kúrò bẹ̀tẹ̀ àti confirm ẹ̀ bóyá bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí tá a gbé wa ni pé wọ́n lẹ́ni tó bá ń yọ́lẹ̀ dà ohun búburú ó máa máa yọ irú wọn ṣe. Ǹjẹ́ ẹ mọ̀ pé níbi tí ọ̀rọ̀ dé dúró báyìí, Emefiele ó ti bẹ̀rẹ̀ sí ní tako Abdulrasheed tó jẹ́ ọ̀gá àgbà àjọ EFCC? Tẹ́ ẹ bá gbàgbé, Emefiele òun ló di Central Bank mú. Abdulrasheed Tó jẹ́ ọ̀gá EFCC, òun ló di EFCC mú. A wá gbọ́ pé nígbà tí àwọn méjèèjì ṣe mọ̀ pé bí a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, níta rí gbọ́ tá a sì rí pé ó wà ń bẹ̀, òun ni pé àwọn méjèèjì wọ́n ti wà ní àkàtà àwọn DSS lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Ibi táwọn méjèèjì ti wá wà ń bẹ̀, ǹjẹ́ ẹ mọ̀ pé wọ́n ní lọ́wọ́lọ́wọ́ ńṣe ni wọ́n ń takora wọn? Màá wá fún yín ní pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀, ṣùgbọ́n ẹ jẹ́ kí n sáré fún yín ní ìròyìn kan nípa Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Àwọn ọmọ Nàìjíríà fún ààrẹ Bọ́lá Tinubu ní orúkọ tuntun. Ẹ lórúkọ òun náà fún Tinubu? Ẹ jẹ́ ká jọ gbọ́. Ìdákejì orúkọ yìí ni wọ́n fún ààrẹ àná Muhammadu Buhari nígbà tó kọ́kọ́ gorí àlééfà lọ́dún 2015. Ẹ jẹ́ ká gbọ́ gbogbo ẹ̀ bó ṣe rí. Àwọn ọmọ Nàìjíríà fún ààrẹ Bọ́lá Tinubu lórúkọ tuntun nítorí àwọn ìgbésẹ̀ tó ń gbé. Àwọn ọmọ Nàìjíríà kan wọ́n ti fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní orúkọ tuntun kan tí wọ́n pè ní Baba Go Fast. Ìtumọ̀ orúkọ náà ni pé Tinubu jáfáfá lẹ́nu iṣẹ́ rẹ̀ gẹ́gẹ́ bí ààrẹ. Èrèdí orúkọ tuntun ọ̀hún kò sẹ̀yìn àwọn ìgbésẹ̀ àti àwọn àṣeyọrí tó ti ṣe lẹ́nu ọjọ́ díẹ̀ tó gorí àlééfà. Tí ẹ kò bá gbàgbé, orúkọ tí àwọn ọmọ Nàìjíríà pe ààrẹ àná Muhammadu Buhari ní Baba Go Slow. Ìdàkejì rẹ̀ òun ni wọ́n fún Tinubu pé Baba Go Fast. Ìyẹn lẹ́yìn tí kò jáfáfá láti ṣe àwọn nǹkan tí àwọn aráàlú ń retí kó ṣe gẹ́gẹ́ bí ààrẹ. Ní nǹkan bíi ọ̀sẹ̀ 2 sẹ́yìn ní Tinubu yọ owó ìrànwọ́ orí epo bẹntiróòlù, tó sì tún pàṣẹ fún CBN láti ṣe àwọn àtúnṣe sí iye tí wọ́n ń pààrọ̀ owó náírà sí dọ́là. Ìyẹn lẹ́yìn tó ti kọ́kọ́ jáwé lọ́rọ́kúnlé fún gómìnà báńkì náà Godwin Emefiele. Iléeṣẹ́ ìròyìn Reuters sọ nínú àtẹ̀jáde kan pé ìgbésẹ̀ Tinubu yóò gbé ọrọ̀ ajé Nàìjíríà dé ibi tí àwọn oníṣòwò àgbáyé tí wọ́n ti ní àfojúsùn pé yóò dé. Reuters ní lára àwọn ìgbésẹ̀ akin tí ààrẹ Bọ́lá Tinubu gbé òun ní gbèdéke owó náírà tó yọ àti bó ṣe fòpin sí owó ìrànwọ́ orí epo bẹntiró, èyí tó mú kí wọ́n máa ta epo bẹntiróòlù ní ìlọ́po mẹ́ta. Àwọn ìgbésẹ̀ wọ̀nyí yóò jẹ́ kí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè náà kó gbèrú sí i. Ẹ̀wẹ̀, àwọn onímọ̀ nípa ètò ọrọ̀ ajé kan ti sọ pé yóò tó àkókò díẹ̀ kí àwọn tó lè fi ìgbàgbọ́ wọn sínú àwọn ìgbésẹ̀ tuntun tí Tinubu ń gbé, bóyá yóò lè so èso rere tàbí bẹ́ẹ̀ kọ́. Àmọ́ wọ́n fẹnu kò pé ohun ìwúrí làwọn nǹkan tó ti gbèsè lẹ́nu bí ọ̀sẹ̀ mélòó kan tó gba ọ̀pá àṣẹ gẹ́gẹ́ bí ààrẹ. Ẹ̀yìn yẹn wá. Bákan náà, ìròyìn kan rèé tó sọ pé lórí ọ̀rọ̀ ti Premier League, ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ eré bọ́ọ̀lù àfẹsẹ̀gbá, wọ́n ní Premier League ó ti gbé timetable jáde fún sáà bọ́ọ̀lù eléyìí tó ń bọ̀. Ìfẹsẹ̀wọnsẹ̀ wo èwo lẹ rò pé ó jẹ́ kò ṣeé má wò nínú ti Arsenal, Manchester City, Manchester United àti àwọn Tottenham? Ìyẹn wà fún ẹ̀yin olólùfẹ́ eré ìdárayá. Now, ẹ wá jẹ́ kí n fún yín ní ìròyìn kan sí kí n tó bọ́ sórí ọ̀rọ̀ Malami tí wọ́n ló travel àti Emefiele tóun àti Magu àbí Abdulrasheed tí wọ́n jọ ń kojú ara wọn. Ẹ̀yin èèyàn, ìròyìn kan tún rèé tó sọ pé Dìbò Ọ̀jẹ̀rìndé ó sọ̀rọ̀. Ọmọ mẹ́ta àti ìyàwó ọmọ rẹ̀ wọ́n ń jẹ́jọ́ ẹ̀sùn títa ilé rẹ̀ tíjọba gbẹ́sẹ̀ lé ní Ghana torí ìwà àjẹbánu. Adájọ́ adarí àjọ JAMB tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè Nàìjíríà, ọ̀jọ̀gbọ́n Adédìbú Ọ̀jẹ̀rìndé, ó ti ń jẹ́jọ́ ẹ̀sùn míì tó ní ṣe pẹ̀lú títa ohun ìní ìjọba tó wà lórílẹ̀‐èdè Ghana. Bákan náà ni wọ́n fi ẹ̀sùn yìí kan àwọn ọmọ rẹ̀ kùnrin mẹ́ta tó fi mọ́ ìyàwó ọmọ rẹ̀ ní iwájú adájọ́ ilé ẹjọ́ gíga tó kalẹ̀ sí ìlú Àbújá ní ìgbẹ́jọ́ náà ibẹ̀ ló ti ń wáyé. Ẹ̀sùn tí wọ́n fi kan Ọ̀jẹ̀rìndé àtàwọn ẹbí rẹ̀ yìí ni pé wọ́n ta ilé ìjọba tó wà ní agbègbè ojúlé kẹrin Ahoko Drive, Achimota Phase 2 ní Accra lórílẹ̀‐èdè Ghana. Gbogbo àwọn tí wọ́n fi ẹ̀sùn kàn náà wọ́n sì péjú sí ilé ẹjọ́ láti sọ tẹnu wọn. Ilé náà ni wọ́n ní Ọ̀jẹ̀rìndé àti àwọn mọ̀lẹ́bí rẹ̀ tà lẹ́yìn tí ìjọba gbégi lé nítorí ẹ̀sùn ìwà àjẹbánu. Bákan náà ni Wọ́n tún fi ẹ̀sùn kàn án pé ó lo ayédèrú orúkọ láti fi ra iléeṣẹ́, tó sì tún lo àpò ìṣúná tí kìí ṣe tirẹ̀ láti fi ṣí ilé epo. Ìwé ẹ̀sùn náà tún kún fún pé àwọn ọmọ rẹ̀ tún ṣiṣẹ́ gẹ́gẹ́ bí onígbọ̀wọ́ fún àwọn tó ra ilé náà. Àmọ́ nígbà tí wọ́n ka ìwé ẹ̀sùn náà tí wọ́n fi ẹ̀sùn kàn wọ́n tí wọ́n fi ẹ̀sùn kàn wọ́n ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n tí wọ́n fi sétí gbogbo wọn, wọ́n ní àwọn kò jẹ̀bi ẹ̀sùn náà rárá. Adájọ́ tó ń gbọ́ ẹ̀sùn náà, Ngian Eko, ó wá gba ẹjọ́ àwọn tí wọ́n fi ẹ̀sùn kàn náà, tó sì gba béèlì àwọn ọmọ àti ìyàwó ọmọ rẹ̀ pẹ̀lú onídùúró tó ní 20 mílíọ̀nù náírà. Àmọ́ Ọ̀jẹ̀rìndé ní adájọ́ sọ pé àwọn ò ní gba béèlì rẹ̀ nítorí pé ó ń jẹ́jọ́ ìwà àjẹbánu mìíràn ní ilé ẹjọ́ gíga ní ìlú Minna àti òmíràn ní iwájú ilé ẹjọ́ gíga ní ìlú Àbújá. Bákan náà ni adájọ́ kọ̀ láti jẹ́ kí àwọn afurasí náà jáde kúrò ní orílẹ̀-èdè Nàìjíríà títí tí ìgbẹ́jọ́ náà yóò fi parí, tí wọ́n sì gba ìwé ìrìnnà wọn sílẹ̀. Ìgbà kínní kọ́ nìyí tí wọ́n fi ìwà àjẹbánu kan ọ̀jọ̀gbọ́n náà lásìkò tó wà ní ipò adarí àjọ JAMB ní Nàìjíríà. Now, ìyẹn lára díẹ̀ lára ìròyìn tá a mú wá fún yín. Ṣùgbọ́n ṣé rí lórí ọ̀rọ̀ Emefiele àti lórí ọ̀rọ̀ arákùnrin tá a pè ní ọ̀gá àgbà àjọ EFCC ta ni wọ́n gbé, àwọn méjèèjì ni ó jẹ́ pé Emefiele àti Báwà, àwọn méjèèjì ni wọ́n bẹ̀rẹ̀ sí ní takora wọn, tí wọ́n ń wojú ara wọn bí ọmọ kékeré méjì tí wọ́n bára wọn jiyàn. Nígbà tí Emefiele ń sọ fún Báwà wípé, "Báwà, ìwọ ló sì kó bá mi o, ìwọ ló sọ pé kí n ṣe irú ìwà báyìí nígbà tá a fẹ́ ṣe pàṣípàrọ̀ owó àtijọ́ sí owó tuntun, ìwọ ló sì kó bá mi o." Táwọn méjèèjì bẹ̀rẹ̀ sí ní bára wọn jiyàn. Mo fẹ́ fún yín ní díẹ̀, ẹ já gbọ́ díẹ̀, ká gbọ́ díẹ̀ ńbẹ̀, ká gbọ́ díẹ̀ ńbẹ̀, ẹ já jọ gbọ́ díẹ̀ ńbẹ̀.
EFCC tí jẹ́ pé èmi ni mo jó lórí wọn wípé kí n lọ kọ memo kan, memo tí mo bá kọ yẹn, kí n lọ fún ààrẹ Muhammadu Buhari, káàrẹ wà ló wá bá òun o, pé báwa ló wá bá òun wípé káwọn ó redesign owó. Nígbà tó yá tí ó sọ̀rọ̀ wípé báwa ló wá bá òun, ìdí gan nìyẹn.
Ẹ rí àárín yẹn, alákọ̀ọ́kọ́ nìyẹn. Emefiele ló ń sọ̀rọ̀ wípé Báwà òun ló wá bá òun. Ṣé ẹ mọ̀ pé Báwà ló wà nínú òun ní ọ̀gá àgbà àjọ EFCC, Emefiele ní ọ̀gá Central Bank. Emefiele wá ń sọ pé Báwà ló wá bá òun pé káwọn redesign owó. Emefiele ó ń sọ pé, "Báwà, ìwọ ló tì mí sírú wàhálà yìí, ìwọ ló wá bá mi pé ká redesign owó." Ìgbà tó ń sọ bẹ́ẹ̀ tán kọ́, kí ló ṣẹlẹ̀?
Immediately táàrẹ Tinubu tó suspend Emefiele tán, tó sì suspend Báwà, kíákíá ni wọ́n ṣe kíni, ni wọ́n gbé Báwà gangan fúnra ẹ̀. Nígbà tí wọ́n gbé Báwà, wọ́n bá mójú ajé kò ní sọ wípé ó gbọ́, wọ́n ní Emefiele ló sọ o wípé ìwọ ló wá bá òun pé káwọn redesign owó. Ẹ Báwa náà bá kọ́rọ̀ tiẹ̀ ní bá ń sọ, ó ní à à à ó ní Emefiele, má kó bá mi, èmi kọ́ ṣe bí.
Ibi tá à ń lọ ni pé Báwa náà yarí pé Emefiele, kí ló tó fẹ́ máa kó bá mi? Ṣé bí wọ́n ló wá bá mi, bí wọ́n àti Màlàmí lẹ́jọ́ pè mí? Ibi tá à ń lọ ni pé àṣírí mi tún wá ti tú, ìyẹn lè máa gbọ́ nínú series 2. Àwọn owó tí wọ́n wá padà get, tẹ́ bá gbọ́ iye owó náà, ṣe rí tá a bá ti drop next video, tí notification yẹn bá ti dún gbára, ẹ tètè grab ẹ. Báwa àti Emefiele àti Màlàmí, Báwa sọ pọ́rọ̀ náà kan Màlàmí, but àti mọ̀ bóyá Màlàmí wà Nàìjíríà, ṣùgbọ́n mo rí kà lójú péjì ẹ̀gbọ́n Comrade Ọmọyẹlé Sowore pé Màlàmí ti travel according to báwọn ṣe post ẹ̀, but àti confirm ẹ̀ bóyá lóòótọ́ ni. Ṣùgbọ́n bí ọ̀rọ̀ ṣe ń lọ, bí Emefiele àti Báwa ṣe ń ti ọ̀rọ̀ síra wọn, ó dàbí ẹni wípé kò sí bí ọ̀rọ̀ náà ò ṣe ní padà kan Màlàmí, ìyẹn tó jẹ́ adájọ́ àgbà ní Nàìjíríà nígbà kan. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí, Emefiele àti Màlàmí àwọn tí ń tì síra wọn. Ìwọ ló wá bá mi, ìwọ ló sọ pé kí n ṣe, mi ò dẹ̀ fẹ́ ṣe tẹ́lẹ̀ o, ìwọ ló dẹ̀ sọ pé kí n ṣe o, àti bẹ́ẹ̀ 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 àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣé rí gbogbo ipò agbára, gbogbo ipò ọlá téèyàn bá wà, ẹ jẹ́ ká rántí pé gbogbo owó tá a bá rí ká ní, ẹ̀yẹn lọ wo àwọn olówó yẹn, gbogbo owó tán kò yẹn náà, wọ́n á kó pamọ́ náà ni. Àbí lẹ́yìn téèyàn bá ti fowó kọ́lé, tó ti ra mọ́tò, tó dẹ̀ ti ń tọ́jú ọmọ, ṣé ó fẹ́ máa jẹ owó ni? Owó tó yẹ kẹ́ fi ṣàǹfààní fún gbogbo ọmọ Nàìjíríà tẹ̀dẹ̀ ń kó pamọ́, Ọlọ́run á bi yín o.
Quadri Hamzat òun ló kọ́ mi. Apá abilà ti máa dá dúró ná, a tún padà bọ̀ lórí ètò wa láti wá tún pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ nípa ọ̀rọ̀ Emefiele.
QH TV la fẹ́ máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ẹgbẹ́ polówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Àfi tiwa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QH TV, Accra and beyond.